Hadis. Nílẹ̀ Yorùbá wọ́n lójúkójú òní wò irọ́ ni o. Ọlọ́run níjẹ́ ọ̀làpá lára yín ni. Ẹ̀já sí àmì dáadáa. La hawla wala quwwata. Ọ̀rọ̀ tí wọ́n bá wa sọ ó dùn mọ́yàn púpọ̀. Nígbà tó dé lẹ́bù kan ni màmá wa àgbàlagbà dìde láàrin wọn ní ẹ má dákẹ́ o, ẹ má bá a lọ. Tí ìbá jẹ́ pé sọ̀rọ̀ àti dóòrì ó ti sún mọ́tò sí. Bàbá ìbámu Ògbómọ̀ṣọ́, Ọlọ́run sọ yín dé láyọ̀ tàlàfíà o. Ọmọ náà, Ọlọ́run ó wò ó, Ọlọ́run fún ní àlùbáríkà. Ọmọ náà ò ní yàyàkuyà. Ó sì darapọ̀ mọ́ ìdílé Ayílára tù lénìí, ẹ̀ ní fojú sunkún rẹ̀. Àti òun àtàwọn tó kù lẹ̀, bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ̀ ní sọ̀fọ̀ ọmọ o. La hawla wala quwwata. Kẹ́ ẹ tó dẹnu mọ́tò, kẹ́ ẹ fowó àdúrà ránṣẹ́ sí mi. Lẹ́yìn pé wọ́n ní àkókò mọ́, when the lecture was ongoing, nígbà tí bàbá ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n.